Ẹ wò ó, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ iye àwọn ènìyàn tí wọ́n ti darapọ̀ mọ́ Ìrù Ẹkùn ṣáà. Nígbà tí mi gbọ́, mo ní ee, so everybody ló fẹ́ jà fún rẹ̀. Ẹ wò ó, wọ́n wá ránṣẹ́ sí àwọn èèyàn Gani o. Ìfún àwọn sọ oríṣiríṣi ọ̀rọ̀ ń bẹ. Ẹ wò, ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Sáré sọ̀rọ̀ lé lórí, pàápàá jùlọ lórí ìlérí táwọn kíni o, táwọn ẹbí Gani Adams tí wọ́n ń lérí mọ́ àwa ọmọ Ìrù Ẹkùn àti eléyìí tí gómìnà Kwara State tó ń ṣe. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ ní ṣókí lórí ọ̀rọ̀ àwọn tí ọmọ Gani. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojúlówó, tẹ́ ẹ jẹ́ ojúlówó, ṣé ẹ rí ìrìn àjò yìí, tẹ́ ẹ bá fojú inú wò, tẹ́ ẹ fojú sùnùkùn, ẹ bá mi pé ètò yẹ, dákun, ẹ bá mi pé ojú òní tì yín. Ẹ jẹ́ kó tètè rí, torí ìkìlọ̀ tó dájú gidigidigidi leléyìí. Ẹ jẹ́ kí kọ́kọ́ sọ àwọn àṣírí kan fún yín. Ṣé ẹ rí Ìrù Ẹkùn, kò sí ẹnikẹ́ni tá a fagídí bẹ́ẹ̀, kò sẹ́ni tá a fagídí mú. Àwọn èèyàn ni wọ́n ń wá, àwọn èèyàn mi sọ pé rò, àwọn èèyàn, àwọn tí wọ́n mọ rírì, tí wọ́n mọ rírì olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, àwọn tí wọ́n mọ rírì ìran ọmọ Yorùbá, tí wọn ò fẹ́ kí aburú ó ṣẹlẹ̀ sí Yorùbá, tí wọ́n fi ra wọn jì, àwọn who is who, àwọn ni wọ́n ń apply ẹjọ́ àfẹ́ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn láti defend ilẹ̀ wa. Màá tún sọ fẹ́ lómi pé bàbá, kì í ṣe pọ́n fẹ́ sanwó àní sáwọn torí owó pé kí n wò wọ́n sáwọn jẹ́ òtòṣì ni. Àwọn òun ṣe olóṣì náà, aláwọn fẹ́ defend ilẹ̀ wọn, àwọn dẹ̀ níbi táwọn máa gbà lọ́pọ̀lọpọ̀ fi darapọ̀. Bí ògo ti jẹ́ ti Ọlọ́run, àwọn tó ti send kíní application wọn pé ok, ẹgbà àfẹ́ṣe, wọ́n ti lé ní 85,000, 85 láwọn tó ti send pé ẹjọ́ ẹgbà àfẹ́ṣe, over 85,000, tí ò dẹ́ ṣe pé wọ́n lọ force wọn. Mo sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà pé nínú àwọn tá à ń sọ wọ̀nyí, ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok, ẹ bá mi máa tẹ like, Ọlọ́run àpọ́n yín lójú òní tì yín o. Ẹ má bínú tí mi ìbá dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan torí àsìkò ní mi ìfẹ́ kétò yẹn ó pẹ́. Nínú àwọn tó send sí àwa, mi mọ́ ti bí mi o, lọ́dọ̀ tèmi nìkan, mo rá àwọn tó jẹ́ pé nínú wọn, retired permanent secretary ó wà nínú wọn. Ṣé irú ẹni yẹn la fẹ́ pè lákùṣẹ́ ni? Ṣé owó tó fẹ́ san fún nínú Ìrù Ẹkùn ló fẹ́ jọ lójú? Àìmọye àwọn directors, àìmọye àwọn ọ̀gá ọlọ́pàá, retired ọ̀gá ọlọ́pàá, àìmọye àwọn retired sójà tí wọ́n ti send sí mi o ní tèmi, tó jẹ́ pé wọ́n sọ pé àwọn interest nínú Ìrù Ẹkùn, tó dẹ̀ jẹ́ pé mo after some research tí mo ṣe, mo rí pé látọkàn wọn wá ni wọ́n fi fẹ́ láti defend ilẹ̀ wọn. Kì í ṣe pé bóyá ó ní nǹkan tó fẹ́ wá ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé ó ní nǹkan tó fẹ́ wá gbà. Ìdí tí mo fi sọ eléyìí ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀, tẹ́ ẹ ti apply pé ok, mo fẹ́ ṣe Ìrù Ẹkùn, ẹnikẹ́ni ò lè halẹ̀ mọ́ yín because àdáṣe, we have the federal government backup, we have the federal government support, we have the federal government approval. Federal government approval ani. So táwọn ọmọ Gani bá ń lérí fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, àgbòrí èsì ni wọ́n, kò sí nǹkan tí wọ́n jẹ́. Gbogbo àwọn tẹ́ ẹ rí tán pé àwọn l'OPC yẹn, àwọn old school, àwọn tó ti tán tí ò sí kankan tán já mọ́ àwọn ní gbogbo wọn. Tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, ẹ rí i pé kò sí nǹkan já mọ́. Tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, ẹ rí i pé wọ́n, they are just riffraff, àwọn tó jẹ́ pọ̀ mutí kan mutí yóò kan bọ́ra àbókú dànù. Gbogbo wọn pátá mọ́kún inú ìyẹn OPC, ẹ mọ̀ rí wọn lóríṣiríṣiríṣiríṣiríṣi. So ṣé irú wọn yẹn ló wáyé kó máa halẹ̀ mọ́ àwa? Ẹ̀yin tẹ́ bá ń wò mí inú TikTok, ẹ máa bá mi like program, ẹ like ẹ, kẹ́ share ẹ. Ojú òní tì yín. Ẹ dákun, ẹ̀bẹ̀ mo bẹ̀, ẹ jẹ́ kó rìn kó jáde kẹ́ kán lè gbọ́ ìkìlọ̀ yìí dáadáa. Àwọn tó jẹ́ pé ìjẹkújẹ kò jẹ́ kán lè sòótọ́, àwọn tó jẹ́ pé gọ̀ṣúgọ̀ṣú náà ń ṣe kiri lẹ́yìn Gani, tí wọn ò mọ tó ń gbé dání, tí wọn ò mọ tó ń ṣe wọ́n, àwọn náà wá ní irú wọn yẹn ló wá fẹ́ máa lérí mọ́ wa. Tó bá fẹ́ sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ wọn láwọn ní OPC 1 million, 10 million, 70 million, oríṣiríṣi tó ń parọ́ fún yín kiri. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni halẹ̀ mọ́ Káyọ̀dé yín. Mò ń sọ, mò ń tún sọ, kò sí OPC tó lè sọ pé báwo ni tiwa ṣe jẹ́ àbí bo lẹ fẹ́ gbà. Àgbòrí èsì làwọn. Thank God, àwọn fúnra wọn dẹ̀ ti parí ẹ̀, wọ́n làwọn kì í ṣọ̀rẹ́ ìjọba. Ẹ̀yin lẹ̀ ṣọ̀rẹ́ ìjọba torí ìwà ìgbéraga ọ̀gá yín dẹ̀ ni. Ẹ̀yin náà dẹ̀ rí ẹ tún gọ̀, ẹ̀sùn gọ̀gọ̀ kọ́rùn, ẹ ronú yín láròjinlẹ̀ pé bo ni Gani kó wàá lọ.
Àìmọye àwọn ọmọ OPC tí wọ́n wá bá wa lẹ́yìn pé ẹjọ́ afẹ́sọ OPC, àwọn ò búra fún Gani, Yorùbá làwọn búra fún, pàwọn ò ní dalẹ̀ Yorùbá. Bọ́ gbogbo ilé tí Gani ṣe báyìí kò jọ bẹ́ẹ̀ ni pé ready àti help ìran Yorùbá. Àwa gan fẹ́ darapọ̀ mọ́ lóye, afẹ́ jà fún ìran wa. Imagine irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Torí pàtí mo sọ̀rọ̀ jáde níjọ́sí, tí mo gbé ọ̀rọ̀ mi jáde, pé tí wọ́n sọ fún mi ní pé wọ́n láwọn Gani wọ́n lérí, wọ́n fẹ́ wá, wọ́n fẹ́ attack wa. Mo ti sọ̀rọ̀ yẹn sẹ́yìn o, kó tó di pé voice note yẹn ṣẹ̀ jáde. Ẹ wọ́n àwọn ọmọ èrò ẹkùn tó ti jáde báyìí tán sọ pé wọ́n fẹ́ attack wọn, wọ́n fẹ́ ẹ kàn ń ṣe lásán ni. Lagos State, ọ́fíìsì wa ti dúró. Ogun State, ọ́fíìsì ti dúró. Lagos, Ondo State, ọ́fíìsì lágbára Ọlọ́run, àwa náà máa bẹ̀rẹ̀ tiwa. Bá a tẹ̀ tí ì rí ṣe ń sìn, á bẹ̀rẹ̀ láìpẹ́. Àwọn other states, lẹ́kìtì, mo sọ pé wọ́n ti ready fún ọ́fíìsì tiwọn náà, tó tíṣà ti máa lọ ńbẹ̀ láti brand yẹ. Sèkílẹ̀ ń dààmú ara yín fún? Àwa fẹ́ gbéṣẹ́ wa wọ grassroot, a fẹ́ dáàbò bo ilẹ̀ tọ́lọ́run jogún fún wa. A fẹ́ sọ lẹ́nu lásán bí Gani ṣe fẹ́ nu sọ kágbádá yẹ kiri sọ pé ó jẹ́ kiri, kò sí tí Gani jẹ́. So ẹ̀yin ọmọ tẹ́ ẹ mọ̀ tó dá yín lójú tẹ́, mo tún gbọ́ wọ́n ní àwọn ọmọ OPC tó sá kúrò tí wọ́n padà wá sọ pé àwọn fẹ́ ṣe ìrù ẹkùn, pé àwọn OPC lérí mọ́ wọn, pọ́n sọ pé wọ́n máa pa wọ́n, wọ́n máa ṣe gbà kan. Wọn ò lè ṣe kankan fún yín, ẹgbà bẹ́ẹ̀. Àgbá lásán ni wọ́n, àgbá tí ò sómi nínú ẹ̀ ni wọ́n. Àwọn náà máa ń dùn. Àgbá tó lómi nínú lolóyè Sunday ọmọ Adéyẹmọ, àgbá tó lómi nínú ní ìrù ẹkùn. Kò sí, kì í dún, kò sí nǹkan ẹnikẹ́ni fẹ́ fà wá ṣe. Ẹ má jẹ́ kẹ́rù bà, ẹ̀rù OPC, ẹ̀rù Gani kò gbọdọ̀ bà yín. Ẹ dúró lórí ọwọ́ yín. Bó ṣe dúró àwọn ọmọ ẹ síta, ẹ lọ máa attack wọn. Ìwọ tí Sunday Igboho bá pè pé lọ máa bá mi sọ̀rọ̀ sí Gani tàbí lọ máa bá mi sọ̀rọ̀ sí lágbájá, jáde kó wá prove ẹ̀ pé Sunday Igboho ló pè mí tó ní kí n máa bá òun sọ̀rọ̀ sáwọn èèyàn. Come out and prove it. But èmi as a person, mo rí i pé nǹkan táwọn people yìí ṣe kò dáa ni mo jáde ni mò ń sọ̀rọ̀. Kì í ṣe Sunday Igboho ló pè mí, òótọ́ ni mò ń lọ bẹ́ẹ̀, but mo lè fi gbogbo ohun tí mo ní búra láyé tí Sunday Igboho bá sọ orú ẹ̀ fún mi rí pé lọ máa bá mi bú Gani. At the same time, pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ sí Gani, ẹ rí ọpọlọ yín pé ẹ dẹ̀ rí dájú pé nǹkan tí Gani àti OPC tí wọ́n ń ṣe kókù díẹ̀ káàtó òun lẹ ṣe ń sọ̀rọ̀. Kò sẹ́ni tó pè yín. Sunday Igboho dẹ̀ rèé, welcome ní for everybody, he is welcome. Kò sẹ́ni tí ò gbà, kò sẹ́ni tí ò welcome, kò sẹ́ni tí ò fàyè gbà. Akíkanjú ni, adarí tó ṣe é fi yangàn ni, kò ń discriminate, kì í sọ pé lágbájá kéré, tàmẹ̀dú wẹ̀. Àìmọye méjì bá ní kí n máa ròyìn, máa ròyìn, ilẹ̀ àkún fún yín. So mò ń sọ fún yín ni, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ìgbé lótìtọ́ àtòdodo lẹ ti pinnu lọ́kàn yín pé ẹ fẹ́ ṣe ìrù ẹkùn, ìrù ẹkùn tó lóyè Sunday Igboho gbé kalẹ̀ yìí, tí ìjọba àpapọ̀ dẹ̀ fọwọ́ sí i, tẹ́ ẹ ti pinnu, bóyá oṣù OPC ni, oṣù Àgbẹ̀kọ̀yà, ó ṣe gbá, oṣù àwo ni, tó wá fẹ́ darapọ̀ mọ́ ìrù ẹkùn, ẹnikẹ́ni ò lè halẹ̀ mọ́ ẹ. Ẹ má halẹ̀ mọ́ Káyọ̀dé wa, kò sẹ́ni tó lè halẹ̀ mọ́ ẹ, gbà bẹ́ẹ̀. Ìyẹn tí wọ́n àmọ́ ní kò wá rẹran. Ìyẹn gbogbo àwọn ọmọ Gani Adams. Ẹ wọ àwọn obìnrin òpònú méjì kan tí wọ́n sọ̀rọ̀ ẹ, ìkan ní Sunday Igboho apààyàn ni ó máa ń pa. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ bá mọ obìnrin yẹn, mi ìrántí tó porúkọ ẹ. Ìkan lòun wà lábúlé Ẹ̀gbá, ìkan lòun wà ní Sùúrùlérè lẹ́kọ̀ọ́, oníbẹ̀ lòun ti ń ṣe financial secretary, ìkan lòun ìyá Òdua. Àwọn méjèèjì yẹn, ẹ jọ̀ọ́, ibikíbi ẹ̀yin tẹ́ bá mọ, ẹ bá mọ àdírẹ́sì wọn, ẹ fún wa. Èmi bí ìran ẹni, èmi gẹ́gẹ́ bí ẹ ṣàfẹ́ mi, màá lọ gbé wọn, màá fọwọ́ òfin gbé. Tí Sunday Igboho bá ní ká fi wọ́n lẹ̀, Sunday Igboho ló sọ yìí, kì í ṣàwa, àwa là ń tẹ̀lé. So ẹni ìwọ̀sí tó bá fi kún Sunday Igboho, àwa náà fi kún. Èmi màá gbé sórí, màá gbé àwọn ọlọ́pàá mi ní dáṣẹ́ láyé ara mi, máa gbọ́ ọlọ́pàá, màá gbé. Tẹ́ bá mọ àdírẹ́sì wọn, ẹ fún wa. Bó dẹ̀ jẹ́ nọ́mbà wọn lẹ́ni, ẹ fún mi, ẹ send ẹ̀ sọmọlúkà. Nọ́mbà mi lẹ̀ ń wò lójú screen yẹn, send ẹ̀ síbẹ̀. Ṣé wọ́n láwọn ponú ni bí ọ̀gá wọn tí ó ponú tó bá rán àìmọṣẹ́ kọ orogún, òun ló jẹ́ kó korí bọ̀ mi gbígbóná. Àwọn màmá yẹn ẹ̀mọ̀ kan ti komi, wọ́n ti korí sómi gbígbóná ni, orí wọn máa pa ni, wọ́n máa jó ni. Gbogbo irun tó wà lórí wọn á bọ́ tán ni tòrótòró. Sọ́nà stupid wọn kọ̀ ni. Àwọn wọ̀nyẹn dẹ̀ ń pera wọn ní ìran Yorùbá.
Wọ́n pera wọn lábíyamọ. Àwa tiẹ̀ mọ̀ pé wọ́n ń ṣàbíamọ. Àwọn obìnrin tẹ irú wọn yẹn lẹ mọ́ rí tó obìnrin tó ń fa gbó. Àwọn irú wọn yẹn lẹ mọ́ rí tó ń fa gbó, tó mọ̀ mú ògidìgà, mú pàrágà, mú ẹsùkúmọ́, mú Arizona, mú Colombia, mú gbogbo ẹ̀. Àwọn yìí ni ẹ ti mọ̀ pé wọn ò kò sí tí wọ́n já mọ́. They were nothing. Ẹ ti mọ̀ pé alátẹnujẹ ènìyàn ni wọ́n. Ìtàn fẹ́ jẹ ni wọ́n ń lé kiri. Bò ní wọ́n ṣe ń ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́ lábẹ́ Gani Adams. Àwọn fúnra wọn mọ̀ pé kò sí nǹkan tí Gani já mọ́ fún ìran Yorùbá, because it is clean and clear pé Gani ò sọmọ Yorùbá. Ọ̀rọ̀ yìí máa ń dùn mí. Òun náà la bá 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 ta bàdé Kwara báyìí. Tẹ́yìn kan bá fẹ́ sọ̀rọ̀ ẹni Kwara, ẹni ilẹ̀ Yorùbá ni. Of course, ilẹ̀ Yorùbá ní Kwara State, ṣùgbọ́n àwọn tó ń darí níbẹ̀, tí wọ́n ń rule níbẹ̀, wọn ò kì í ṣe Yorùbá. Gómìnà Kwara State kì í ṣe Yorùbá. Ọba Ìlọrin kì í ṣe Yorùbá. Àwọn tó ń rule Ìlọrin, 99% of them, wọn ò kì í ṣe Yorùbá. Àwọn Fúlàní yẹn ni wọ́n ń rule, because their gómìnà kan ṣoṣo ló jẹrí ní Kwara tó jẹ́ ọmọ Yorùbá, and that is Lawan. Ó dẹ̀ ti wọ́n pa sọnù náà ni. Wọ́n mú Lawan, wọ́n pa sọnù ní. Wọ́n pín ẹran ẹ̀ kélékélékélékélékélékélé ní Lawan. Spiritually ni o. Wọ́n pa ni a mọ̀ pé ṣe náà pa Gani Lawan, former governor Kwara. So that is ibi tí Yorùbá ò ti fura tó ni mo ṣe sọ eléyìí fún yín. Ẹ jẹ́ ká ní ìfura. Ìfura wọn lòun ní oògùn àgbà. Tí búburú bá ń bọ̀, àwọn bàbá ńlá wa láyé àtijọ́, wọn ti ní ìfura. Táburú kan bá fẹ́ wá, wọ́n á ti mọ̀. Bó jẹ́ mọ́tò náà fẹ́ wọ̀ ni, pẹ̀lú ìfura tó wà lára wọn, tó bá dèdè mọ́tò yẹn, wọ́n á mọ̀. Wọ́n fura, ìfura yẹn á tara sọ wọ́n pé no, aburú wà nínú mọ́tò èmi ní wọ̀. Wọ́n á lọ wọ̀ míì. That very mọ́tò tí wọ́n kọ̀ tí wọ́n wọ̀ yẹn, tá bá máa padà rí mọ́tò yẹn, ó ti lè l'accident, kó má sẹ́ni tó survive nínú ẹ̀. Tí nǹkan bá fẹ́ jábọ́ lu létí lé fẹ́ wó, àwọn bàbá wa máa ń fura. Wọ́n nílé sọ̀kò, wọ́n ní ìfura pé tí mo gbọ́ yìí, àmì àpẹẹrẹ kan ni. Wọ́n á kúrò nínú ilé. By the time tí wọ́n bá máa kúrò nínú ilé, bí eléyìí, ilé yẹn lè wó.